I said after now you will not remain the same in the name of Jesus.
Amen.
The hand of God will come upon your life in the name of Jesus.
Amen.
Every evil hand that has been upon your destiny, I cut that hand off now in the name of Jesus.
Amen.
Every evil hand that say will not allow you to excel, that say will not allow you to grow, I cut it off now in the name of Jesus.
Amen.
The power of God will locate you this night.
Amen.
I said the power of God will locate you this night.
Amen.
I said the power of God will locate you this night.
Amen.
Because you are here, the power of God will locate you. So shall it be. So shall it be.
Amen.
Before this program come to an end tonight, you will have a testimony.
Amen.
A testimony that you will set up canopy and you invite people, you invite men of God. Ah, I said so shall it be in the name of Jesus.
Amen.
You, that sister that they say, not when they are alive, you will get married. I speak the word into your life. From tonight, every power they use to postpone your celebration, I destroy that power in the name of Jesus.
Amen.
They said not while they are alive, you will be celebrated. They said not while we are alive, the daughter of so and so, who knows him? Who knows his father? Who are they? Not while we are alive. I am saying now, from the throne of grace, that every power that have been hindering your celebration, every power that have been postponing your celebration, every power that have been diverting your celebration, the Holy Ghost fire, locate that power now in the name of Jesus.
Amen.
I command that power, die in the name of Jesus.
Amen.
You will be celebrated.
Amen.
I say you will be celebrated.
Amen.
I say you will be celebrated.
Amen.
I say you will be celebrated.
Amen.
From today, anyone that want to come and hinder your destiny will only discover that the help it come to help to fulfill your destiny in the name of Jesus.
Amen.
So shall it be.
Amen.
In Jesus' name we pray.
Amen. Amen. In Jesus' name.
We are going to talk to God.
A ó bá Ọlọ́run sọ̀rọ̀.
Lord, tonight, lay your hand upon me.
Ní àṣálẹ́ Olúwa dáwọ́ lé mi.
This is the reason why I come here.
Ìdí tí mo fi wá síbí.
Lord, I don't want to go back with this.
Mi ì fẹ́ padà lọ Olúwa bá mi yanjú ẹ̀.
Lord, give me a solution towards this. Lord, give me a solution to this.
Olúwa bá mi
Ẹ sọ ní àdúrà.
Olúwa dáwọ́ lé mi ní àṣálẹ́ yìí. Má jẹ́ ń wá lásán. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa lànà àbáyọ fún mi lórí ìṣòro tí mo gbé wá bí ní àṣálẹ́ yìí. Mi ò gbọ́dọ̀ lọ lásán.
Begin to talk to God. God want to hear your voice. God want to hear your voice.
Ọlọ́run
God want to hear your voice.
Bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run
Begin to talk. Begin to talk to God. Begin to talk to God.
Bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. Ó fẹ́ dá ohùn rẹ gbọ́.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, Àmín lórúkọ Jésù.
Fọwọ́ agbára yí ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. Kò jẹ́wọ́ kò ṣíwọ́ lọ́rọ̀ ayé mi o. Fọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́.
Fọwọ́ agbára yí ọwọ́ padà.
Lọ́wọ́ ké.
Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. Kò síwọ́ lọ́rọ̀ ayé mi o. Fọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́.
Agbára fi ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. Kò jẹ́wọ́ kò ṣíwọ́ lọ́rọ̀ ayé mi o. Fọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́.
Fọwọ́ agbára yí ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. Kò jáwọ́ kò ṣíwọ́ lọ́rọ̀ ayé mi o. Fọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́.
I want us to talk to God tonight.
Mo fẹ́ ká bọ́lọ́run sọ̀rọ̀ ní àṣálẹ́.
Lord, I don't want to go back the same way I come.
Mi ò fẹ́ padà lọ bí mo ṣe wá.
Lord, I don't want to go back the same way I come.
Àní mi ò fẹ́ padà lọ bí mo ṣe wá.
Let power change hand.
Jẹ́ kí agbára kó pààrọ̀ ọwọ́.
Lord, let power change that tonight.
Jẹ́ kí agbára kó pààrọ̀ ọwọ́.
Lord, let power change that tonight.
Kí agbára kó pààrọ̀ ọwọ́ ní àṣálẹ́.
Over my case, let power change that.
Báwo kí agbára kó pààrọ̀ ọwọ́ kọ́wọ́.
Over my business, let power change on.
Jẹ́ kí agbára kó pààrọ̀ ọwọ́.
Over my family, let power change on.
Lórí ẹbí mi, lórí ilé mi, lórí iṣẹ́ mi, jẹ́ kí ọwọ́ kó pààrọ̀.
Over my destiny, let power change on.
Jẹ́ kí agbára kó pààrọ̀ ọwọ́ lórí
Ẹ sọ ní àdúrà.
Agbára kó máa pààrọ̀ ọwọ́ lórí àyànmọ́ mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórí ẹbí mi.
In the name of Jesus,
Agbára kó máa pààrọ̀ ọwọ́.
Power that change that. In the name of Jesus.
In the name of Jesus.
God want to hear your voice.
Ọlọ́run fẹ́ gbọ́ ohùn rẹ.
Let your voice be heard among the multitude.
Ọlọ́run fẹ́ gbọ́ ohùn rẹ láàrin ọ̀pọ̀ ènìyàn.
Because God know you and know the number of your house. He know your voice. He want to hear from you.
Ohùn rẹ. Ọlọ́run fẹ́ gbọ́ ohùn rẹ.
He want to hear from you tonight.
Ọlọ́run fẹ́ gbọ́ ohùn rẹ.
Open up unto him.
Lanu rẹ gbọ́.
Open up unto him.
Lanu rẹ.
Open up unto him.
Lanu rẹ.
Open up unto him.
Lanu rẹ.
As open up unto him.
Lanu rẹ fún Ọlọ́run. Agbára kó máa pààrọ̀ lórí àyànmọ́ mi. Agbára kó máa pààrọ̀ ọwọ́. Mi ò gbọ́dọ̀ padà lọ bí mo ṣe wà.